Ẹni ara dẹ̀ lásìkò yìí kó wáá wí, èmi ló kàn ń fojú àwa wọn màbo. Tó bá jẹ́ ti pé ara ń ni wá ní Nàìjíríà la fẹ́ẹ́ wí, ọ̀rọ̀ ṣùnnùkùn kò ṣẹ̀ṣẹ̀ máa sọ. Ṣùgbọ́n láti Monde tó kọjá yìí tí dọ́là kan kù díẹ̀ kó wọ 2,000 sí náírà kan ṣoṣo, ìnira times 10 tá à ń rí tẹ́lẹ̀ ló wọlé dé ní Nàìjíríà wa. Ẹni ara bá sì dẹ̀ tó lè ní ìnira ò dọ́dọ̀ òun lásìkò yìí kó wáá sọ. Ìnira tó le débi pé baálé ilé ń bú sígbe gbàmù láàrin ìjà nígbà tí wọ́n pe ìrẹsì ike kékeré ní ₦2,200 fún un tí ò sì lówó tó tó bẹ́ẹ̀ lọ́wọ́. Ẹkún ní géńdé bú sí tó ń wu bí ẹni ọ̀fọ̀ ṣẹ̀. Bẹ́ẹ̀ ló ń pé káwọn èèyàn bóun bẹ Tinubu kó ṣàánú Nàìjíríà. Níṣẹ́ ni wọ́n máa padà dáwó jọ fún un bó ti ń sun bíi tótó. Ṣé ẹ tún rí fídíò obìnrin kan náà tó ra ẹja Titus tínrín kan tó tún wá ń tún un gé sí wẹ́wẹ́? Bó ti ń tún un gé ló ń sọ pé ọmọ tó lọ rà yóò ṣe jẹ́ kí wọ́n gé ẹja náà kó wáá tóbi bẹ́ẹ̀ yẹn láyé Tinubu yìí. Bẹ́ẹ̀ kì í ṣe pẹ́ja òun tóbi jù o, ṣùgbọ́n ìṣẹ́ ló débẹ̀. Nìyá bá yọ ọ̀bẹ ti ẹja ló bá ń tún un gé sí tíntìntín kó lè bàa kárí. Ṣé ẹ tún rí fídíò àwọn èèyàn tí wọ́n ń wọ́de nípínlẹ̀ Niger ní Minna àti tàwọn ti Kánò? Wọ́n ní ara ń ni àwọn ni, wọ́n ní gbogbo ọjà ló wọ́n, àtijẹ àtimu wọn ló dìnira láyé Tinubu nígbà tó jẹ́ pé èmi ló kàn ló ń ṣèjọba yìí. Wọ́n ní nǹkan ò rọgbọ rárá ni. Ọmọbìnrin báńkà tó para ẹ̀ sínú báǹkì ní Kòròdú lọ́jọ́ kẹjọ oṣù kínní ọdún tuntun yìí, ṣe é rántí? Ọrọ̀ ajé Nàìjíríà tó ti bàjẹ́ ló sọ pé ó fà á tóun fi gbé májèlé mì. Ó ní ìnira tó dé yìí, ó ní kò ṣeé ṣe fóun mọ́. Nǹkan ò dẹrùn o, ó ń burú sí ni. Oṣù kẹsàn-án tí Tinubu di ààrẹ Nàìjíríà rèé ló jọ bíi pé ayé ti fẹ́ parí fọ́mọ Nàìjíríà yìí. Bẹ́ẹ̀ àdéhùn ọdún 4 àkọ́kọ́ tá a jọ ṣe dúró, a ṣẹ̀ṣẹ̀ kẹsẹ̀ bodò, ọ̀ọ́nì tí ń fà á. Àlàáfíà ara àti tọkàn ò sí fáráàlú mọ́, ebi burúkú ń pa wá. Ààrẹ Tinubu, ìgbà yín ò sàn wá o. Àwọn èèyàn ń kérora, àwọn èèyàn ń ṣépè, omijé ń tojú mẹ̀kúnnù bọ́. Wọ́n ń sọ pé ohun tó ń ṣẹlẹ̀ yìí ó kọjá agbára àwọn. Owó ti kásẹ̀ nílẹ̀, kò sówó lápò bẹ́ẹ̀ ni ò sí lọ́wọ́. Gbèsè ló kún ọrùn àwọn èèyàn. Àfi kó má dohun tá a máa rí òkú ebi nílẹ̀ẹ́lẹ̀. Nǹkan ò dẹrùn nínú ìjọba yìí. A sì wí, wọ́n ní nítorí dọ́là tó ń gùnkè náà ni. Onímọ̀ kan ní dọ́là tí ń gùnkè tó sì tún ju náírà lọ. Ṣebí dọ́là gùnkè láyé àwọn ìjọba àṣáájú, ṣùgbọ́n tásìkò yìí ti dàbí nǹkan ó kọjá rẹ́rẹ́ kí wọ́n máa ṣẹ́ dọ́là ní 1,250, àwọn míì 1,550. Wọ́n sì ní nítorí à ń ra nǹkan òkèèrè ju tilẹ̀ wa lọ ni, bí àwa là ń kó bówó wa pẹ̀lú àwọn nǹkan òkèèrè tá à ń rà ní dọ́là fi ń ju náírà lọ. Tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni, àwọn ọjà tilẹ̀ wa wá ń kọ́ tó jẹ́ níbí la ti ń ṣe wọ́n, ohun jíjẹ tá à ń ṣọ̀gbìn ẹ̀ lọ́dọ̀ wa, kí ló tún dé tá ò lè rà wọ́n pẹ̀lú ìdẹ̀ra? Ṣé wọ́n ń bá wa kóṣù wá látòkè òkun ni? Ata wa, epo pupa wa, àlùbọ́sà, ọṣẹ ìfọṣọ àti tìwẹ̀, omi tá à ń mu àtàwọn nǹkan èlò tí wọ́n jẹ́ ti ilẹ̀ wa níbí, ṣé dọ́là náà la tún fi ń ṣòwò wọn ni? A ti sọ ọ́ dáadáa pé ọ̀pọ̀ èèyàn ni kò tiẹ̀ rí dọ́là rí débi tí yóò fọwọ́ kàn án ní Nàìjíríà yìí. Bẹ́ẹ̀ wọ́n ń jìyà dọ́là tó ń gùnkè. Wọ́n ń béèrè lọ́wọ́ àwọn kan pé kí ni wọ́n lè fi dọ́là kan ṣe tó bá tó wọn lọ́wọ́. Wọ́n láwọn yóò lọ́ọ́ fi kọ́lé ni o. Ẹlòmíì lòun yóò fi ra mọ́tò. Dọ́là kan ṣoṣo péré. Ìyẹn fi yé wa pé nǹkan ò yé wọn rárá. Wọn ò mọ bí dọ́là ọ̀hún ṣe tó, wọn ò sì rí i. Síbẹ̀ wọ́n ń jìyà dọ́là. Bí wọ́n bá ra nǹkan ₦200 láàárọ̀, tó bá máa fi dọjọ́ kejì, á ti di ₦300. Dọ́là tí wọ́n náà ni yóò parí gbogbo ẹ̀. Àwọn èèyàn yìí á wá máa ronú títí, wọ́n á ṣàròyé ṣàròyé, wọ́n á fèpè parí ẹ̀ fúnjọba tó ń ni wọ́n lára. Ó ti lè débi pé Wàsíù Àyìndé tó kọrin polongo fún Tinubu lásìkò ìbò àtọláìyá Igwe tó fìhòòhò ṣẹ̀sín létídò nítorí ààrẹ yìí, wọ́n ti yí ohùn padà báyìí. Àwọn náà ti rójú ìjà nílàsàwà yìí. Wọ́n ti lọ́ọ́ jíṣẹ́ aráàlú fáṣíwájú pé kó ṣe bí aṣíwájú rere. Ètò ààbò náà tún mẹ́hẹ tán pátá. Monde tó kọjá ni wọ́n pa ọba àlàyé méjì lẹ́kìtì. Wákàtí díẹ̀ lẹ́yìn ẹ̀ ni wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ gbé àti tíṣà. Lẹ́kìtì kan náà ni wọ́n tún pa awakọ̀ tó wà wọ́n. Àwọn kan tún wọnú ààfin rèé pa ọba àlàyé ní Kwara. Wọ́n jí olórí gbé. Obìnrin náà lo ọjọ́ 5 lákàtà wọn.
Kí wọ́n tó tú u sílẹ̀, ó délé tán, ó lọ ń ṣopó ni. Ah! Ó mà ṣe o. Àwọn kan náà ni wọ́n tún lọ́ọ́ pa Pásítọ̀ Adégbòyèga lọ́gbọ́mọṣọ́. Wọ́n fi màálùú jẹko rẹ̀, wọ́n tún pa á. Àwọn kan ni wọ́n kọ lu ọkọ̀ èrò méjì ní Kogi tí wọ́n jí àwọn èrò ọkọ̀ gbé sá lọ. Mélòó lèèyàn fẹ́ẹ́ kà tán nínú ohun tójú ń rí ní Nàìjíríà báyìí? Ebi ń pani, kò sówó, kò síṣẹ́, kò sáàbò, ọkàn ò balẹ̀, ara ò tuni. Tó bá jẹ́ bí wọ́n ṣe ní ká yéé ra nǹkan òkèèrè ni yóò já dọ́là wálẹ̀ tí yóò gbé náírà gòkè, tó a ti gbọ́. Ṣùgbọ́n kékeré nìyẹn nínú ohun tó ń ṣẹlẹ̀ yìí. Gbogbo wa kọ́ là ń ra nǹkan òkèèrè o. Bíjọba tó ń fojú wa han ṣẹ́gẹ́ Promax yìí, bí wọ́n bá kọ́kọ́ túwọ́ lára ọrọ̀ ajé tiwa ná, tí wọn ò máa fìlérí asán gbé wa lọ́kàn sókè, tí wọn ò máa fi palliative ayé tàn wá jẹ, díẹ̀ ni wàhálà wa yóò mọ pẹ̀lú dọ́là tó wọ́n. Àgbọ́kànlé kì í pani lẹ́bi làwọn àgbà wí. Renewed Hope yìí ó ti yí àgbọ́kànlé àwọn èèyàn padà, ó ti pa wá lébi. Ọ̀pọ̀ ti ń kábàámọ̀ ìbò tí wọ́n dì. Èmi ló kàn, ó ti dohun tó ń ti gbogbo wa ṣubú báyìí. Gbogbo wa ló kàn, àkànṣubú sì ni. Ààrẹ Bọ́lá Tinubu, bílé ń jó bólè ń jà, ẹni ebi ń pa ò ní yéé wí o. Ẹ túkùn lọ́rùn Nàìjíríà, ẹ jẹ́ kára daráàlú. Tó bá ń lọ báyìí, àfàìmọ̀, àfàìmọ̀.